TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Kí lọ́nà àbáyọ pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń rí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, self determination? Torí kàńdá ti pọ̀ gan o, wàláhì, kàńdá ti pọ̀ gan, kàńdá ti pọ̀ gan. Ó jẹ́ kí àwa náà ó wà very careful. Ó wá ń jẹ́ kí kọ̀ọ̀kan ó ṣọ́ra lórí kí ló fẹ́ jẹ́ ọ̀nà àbáyọ. Are we continue like this? Are we continue like this, or we should stop? We should stop. Ṣé bá a ṣe máa bá lọ rèé, àbí n tí ń bẹ ńlẹ̀ tí ó ti n tí ń ṣẹlẹ̀ ó ti gba ká dúró, ká má tiẹ̀ bá rìn àjò kankan lọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́? Ìkànnà méjèèjì ni ó ṣẹlẹ̀, torí pé n tá à ń pè ní ìrìn àjò, n tá à ń pè ní ìrìn àjò, ó máa ń bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Àwọn olóyìnbó ní 1,000 journey, 1,000 journey, ọjọ́ kan ló máa bẹ̀rẹ̀. Ìrìn àjò ilẹ̀ Yorùbá ó ti bẹ̀rẹ̀, àwọn kan ni wọ́n sì bẹ̀rẹ̀ rẹ̀, àwọn kan ni wọ́n sì bá débi tó dé yìí. Ǹjẹ́ bó ṣe wá bẹ̀rẹ̀ débi tó dé yìí, òfo ni fún ẹni tó bá bẹ̀rẹ̀ nǹkan tí ò láṣeyọrí. Àdánù ńlá ni fẹ́ni tó bẹ̀rẹ̀ nǹkan láì láṣeyọrí. Ibi tó wá dé dúró lénìí tó fi ń dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń yọsẹ̀ àti ẹ̀rá àwọn kankan tó jẹ́ pé kótókótó ni wọ́n ń sọ lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí. Wọ́n tó ń discourage àwọn èèyàn instead tí wọ́n á fi máa encourage àwọn èèyàn, wọ́n tó ń discourage àwọn èèyàn ni. Ṣé ń tọ́kàn rèé? Ṣé ń tọ́kàn léléyìí àbí ń tí ọkàn? O inú tèmi máa ń dùn pẹ̀lú àwọn ìgbésẹ̀ kan. Lódodo, àáfàá làwa, ibi tí ọba sì tọ́ wọn gbọ́dọ̀ bá àáfàá níbẹ̀. Ní tó bá ká dá sí, á dá sí. Ní tí ọba yẹ ká dá sí, àní dá sí. Ṣùgbọ́n for somebody to say that ṣé n tá àáfàá ń ṣe sọ́kàn ni, ṣé n tí ń ṣe yẹn sọ́kàn ni, kéèyàn sọ pé ilẹ̀ Yorùbá ọ̀kan wá níbi tá a jọ forí wa sọ, níbi tá a jọ ní. So ẹ̀yin tọ́kàn, ṣé ǹgbà tẹ́ ẹ bá wá bàjẹ́ fún àwa tá a jọ ní, sígbà yẹn látò wá máa sọ̀rọ̀? No, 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 no. Àní jẹ́ kẹ́ ẹ bàjẹ́ ká tó máa sọ̀rọ̀. Ọjọ́ kan wa ni tá a bá bá yín dá sí láti ìpìlẹ̀, a kàn ń wò yín níran pé bóyá ẹ ṣe dáadáa ni. Tá a bá wá rí i pé ṣíṣe tẹ́ ń ṣe, ṣíṣe tí ọ̀dà tẹ́ ẹ máa bàjẹ́ ni. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá fẹ́ni tó bá lọ jókòó tó ní kọ̀ọ̀kan. Ó dàbí ọ̀rọ̀ kí ọ̀pọ̀ èèyàn, ó dàbí ọ̀rọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ká kọ́lé sí street kan. Ọ̀nà tó wá gba street tí gbogbo wa kọ́lé sí, ọ̀nà yẹn wá fẹ́ máa bàjẹ́. Àwọn kan wá kóra wọn jọ pé ọ̀nà yìí kò gbọ́dọ̀ bàjẹ́ o, a gbọ́dọ̀ tún ṣe, torí pé ọ̀nà tí gbogbo wa ń gbé ọkọ̀ gbà ni. So àwọn tí nínú àwọn tá a jọ ń gbé àdúgbò, ká wá ráwọn kan, ká wá máa retí ká ṣẹ̀ṣẹ̀ wá máa pe àwọn nínú ilé pé a fẹ́ tún ọ̀nà yìí ṣe, lópin ìgbà tá a ti rí àwọn kan tí wọ́n ti kóra wọn tó tán fẹ́ tún ọ̀nà tí gbogbo àjọ ń gbé ọkọ̀ gbà. So di dandan ká tó máa pe àwọn kan pé dandan ká wá dá sí, kájọ wá tún ọ̀nà yìí ṣe, ká tó dìde. Kò bá làákẹ́ mọ́ bẹ́ẹ̀. Eléyìí ló fà wọ́n pè mí sí conference kan ní last week tá a lọ attend, pé kí ni káwa náà, kí ni àwa ẹlẹ́sìn, gbogbo ohun tí ń jẹ́ ẹlẹ́sìn pátápátá ni wọ́n pè síbẹ̀ o. Bàbá wa kan onílàákàyè kan, bàbá wa Victor Taiwo ni wọ́n pe conference yẹn. So àwọn kan nínú àwọn tá a jọ pàdé ní conference yẹn, wọ́n ń sún tá a jọ jẹ́ mùsùlùmí, wọ́n ń jẹ́ kó yẹ pé wọ́n á pè mùsùlùmí sí, wọ́n á pè àwọn sí ní ọ̀jẹ̀ káwọn ò dá sí. Èsì tí mo fi dá wọn lónìí yẹn. Ṣùgbọ́n níbi tí nǹkan wá dé dúró lé, a rí i pé ọ̀pọ̀ tí òní kan ṣe tiẹ̀ ti ń sọ kàtìkàtì lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kódà tí wọ́n tó ń challenge bàbá Professor Banji Akíntóyè, tí wọ́n tó ń wí kótókótó kí a wí kókó tí ọba ní kan ṣe mọ́.
Lọ jókòó ara rẹ̀ jẹ́ o, kó lọ jókòó ara rẹ̀ jẹ́. Wọn à fi agídí pe èèyàn kankan sórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Wọn à fi okùn sẹ́nì kankan lọ́rùn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ìwọ tó o bá lè dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tó o bá mọ̀ pé kọ̀ọ̀kan o, better keep quiet, dákẹ́ kó o máa wòran. Ìwọ tó o bá sì ti ń dá sí ibọ̀ látẹ̀yìnwá, tó o ti ń ṣe pátákúntákún, tí gbogbo ayé ti rí ọ pé ò ń gbìyànjú lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá látẹ̀yìnwá, tó bá dá àkó kan, tó bá di pé ó sú ọ, tó ò lè continue láti máa dá sí lọ mọ́, quit. Kò sẹ́ni tó máa mú ẹ sí. Tó bá dọ̀la ni wọ́n bá ní mi ń sọ nǹkan kan nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá má, kò sẹ́ni tó fẹ́ mú mi sí. I have my job already. Mo nílé kéwú tí mò ń run, mo ní business tí mò ń ṣe gently, so mo ní gbogbo, mo láwọn nǹkan tí mò ń run tó yẹ pé bí mi ń dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kíní kíní rẹ ni bó lo oko bó lodò ọba ń bẹ̀. Mo kí gbogbo ẹ̀yin brothers and sisters wa tẹ́ wà ní diaspora, mo kí yín púpọ̀. Ẹ ti ná ìmọye owó lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá látara pé kíní ìkíní wa ni a lè torí pé a wà lókè òkun ká máa wò kọ́ bàjẹ́. So àwa kan náà ta wà ń lé, ó ká wa lára jura wa lọ o. Wàláhì, ó ká wa lára jura wa lọ. Tá a bá kàn dákẹ́, ntọ́jẹ́ kọ́ ẹ má rí mi lórí péèjì má ṣe live show dàbí alára ni pé àwọn kan ti tọwọ́ bọ péèjì mi lórí ọ̀rọ̀ Adédoyin tí mo dá sí the other time. Ọ̀rọ̀ Adédoyin tí mo dá sí, wọ́n tọwọ́ bọ péèjì mi, wọ́n gba péèjì yẹn, wọ́n bá pé Ọlọ́run ló ní máa padà, máa tiẹ̀ padà rí gbà. So wọ́n restrict mi. Ó lójú àwọn nǹkan tí mo sì ń ṣe lórí rẹ̀ for now, ó lójú àwọn nǹkan tí mo ń sọ lórí péèjì for now tó jẹ́ ọ́ dàbí. So èmi kì í ṣe ẹni tí máa bẹ̀rẹ̀ nǹkan tí kì í ní ìparí. Mi kì í ṣe ẹni tí máa bẹ̀rẹ̀ nǹkan tí ò ní ní finishing, tí ó kàn tí ó máa ní starting tí ò ní ní finishing. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní tí mi ń bá ní dá sí, mi ní bẹ̀rẹ̀ rẹ̀ ni. Ní tí mi ń bá ní rí parí rẹ̀, mi ní bẹ̀rẹ̀ rẹ̀ ni. Ní tí mi ń bá sì tí ọ̀bá sì kàn mí, mi wulẹ̀ ní dá sí láti pìlẹ̀ ni. Ọkàn mi ló jẹ́ kí n dá sí. Àní alhamdulilayi. Ṣùgbọ́n ibi tí nǹkan dé dúró lé ní, ẹ bá mi sọ fún Awíkoko, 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 gbogbo kàtìkàtì tí ń sọ lẹ́nu yẹn, kó lọ sọ́ra rẹ̀ o, kó lọ sọ́ra rẹ̀ o, kó jáwọ́ o. Tó bá mọ̀ pé òun ò ní interest nínú Yorùbá, torí pé kó tó ní kó ti kàtìkàtì tí ń sọ yẹn náà ló jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó against rẹ̀. Ọ̀rọ̀ Adédoyin tó dá sí ń gbà yẹn, tó sọ pé irọ́ ni, kò mọ̀ sí, ṣebí ni a ti rí outcome yìí lẹ́ẹ̀mí wà pé oníkótókótó ni arákùnrin yẹn, oníkótókótó. Ṣebí ní CCTV ti ló ti fún ọ ní ló ti mú outcome jáde yìí. Ṣebí ní CCTV ti tó àṣírí yẹn, CCTV ti tó àṣírí. Kí wàá ní kàtìkàtì tó ń wí gbà yẹn tó fẹ́ máa support ìbàjẹ́? So mo sì fura sí arákùnrin yẹn. Ẹ rí i pé Awíkoko láti ìgbà tí Jábélé tó ti arrest rẹ̀, tó ti dé láti, no, kì í ṣe kó tó tiẹ̀ kó tó kan ọ̀rọ̀ Jábélé, nígbà tó kọ́kọ́ ti bú olóṣèlú ńgbà kan báyìí tán arrest rẹ̀, tó jẹ́ pé Sunday Igboho òun ló lọ bail rẹ̀. Àtìgbà yẹn tó ti dé ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe kátikàti kótókótó. Ẹni tó bá notice ńgbà yẹn, látìgbà yẹn ni ò ti stable mọ́. Òun ló máa sọ̀rọ̀ lọ wájú lẹ́ni, ló máa sọ̀rọ̀ lọ sẹ́yìn gbà míì. So tí ìrìn àjò bá wá dá àyè kan, tó bá ti ń lọ support àwọn tó jẹ́ pé àwọn wrong person, ó lọ support ẹni tó pààyàn nígbà náà, àwọn èèyàn sì against rẹ̀, àwọn èèyàn bú. Àtìgbà yẹn ló ti wò pé òun fẹ́ fi agitation lẹ̀. Tó o bá ṣe nǹkan tí ọ̀dà, dandan ni káwọn èèyàn ó against ẹ̀. Àtìgbà yẹn lọ́kàn rẹ̀ ti sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán against ẹ̀, àwọn tí wọ́n ń follow rẹ̀ lórí ọ̀rọ̀ self determination ni. Láti ìgbà yẹn l'Awíkoko ti wí katikati, lọ́rọ̀ rẹ̀ ò ti bá tara ayé mu mọ́, ọ̀rọ̀ rẹ̀ ò bá tara ayé mu. Tẹ́ ẹ bá ń wí ọ̀rọ̀ lọ sọ́tún, òsì ní ọmọ wí tiẹ̀ lọ. So ó ṣe títí ó ní olóyè Sunday Igboho olóńkọ́ ni Sẹ́ríkì tó yẹ kán lé tọ́ lé ní gàgà kúrò níjọ́ kìíní àná, kò yẹ kí wọ́n lé. Ẹ máa wí ká ẹ máa gbọ́ kàtìkàtì pé torí Sẹ́ríkì ọmọ nǹkan kan nípa gbogbo ọ̀rọ̀ ìgàgà tó ṣẹlẹ̀.
Láti gbàwo sí gbàwo sẹ́rí pé ọ̀rọ̀ ti sọ kì í sọ̀rọ̀ tó máa fífo olóyè Sunday Igboho gan níbi tó wà ní gbogbo ọ̀rọ̀ tí ń sọ nígbà yẹn. Kò yẹ kí wọ́n lé Sẹ́ríkì torí pé Sẹ́ríkì ò mọ̀ nǹkan kan nípa ikú Dókítà Aborode. So mọ̀ pé sáà kò yìí lọ yẹrú ọ̀rọ̀ yẹn, sírú ọ̀rọ̀ yẹn tí ń sọ sọ yìí àkó yìí. Ó tún fò kúrò níbẹ̀, ó tún bọ́ sórí bàbá Professor Banji Akíntóyè, ó wá ń sọ kántikànti. Ẹ bá mi sọ fún Awíkoko kó jáwọ́ nínú àpọ̀ntí Ọ̀yọ́ o, kó jáwọ́. Èmi àti rẹ̀ àìsàn lódì, àsọ̀rọ̀ rí, àsọ̀rọ̀ rí, a sì ní nǹkan kan against ara wa. Ṣùgbọ́n téèyàn bá wò pé bóyá kàkà kéku má jẹ sèse, a ó fi ṣàwàdànù ni, ọ̀parọ́ ni o. Kàkà kéku má jẹ sèse lọ́rọ̀ Láwíkókó fẹ́ ló ń ṣe o. Kàkà kéku má jẹ sèse, a ó fi ṣàwàdànù ni. Kàkà kí n bá máa kó nínú ọ̀rọ̀ self determination yìí, á yà dojú gbogbo ẹ̀rù ni. Èròǹgbà rẹ̀ nìyẹn o, èròǹgbà rẹ̀ nìyẹn o. I have nothing to collect. I have nothing. I have nothing to achieve. In which, what I mean is that tó jẹ́ personal issue, about personal achievement. Bóyá mo wá ní personal agenda lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. I have no any personal agenda on this issue. My own agenda on this issue is general agenda. Ntọ́ máa ṣe gbogbo wa láǹfààní. Ntọ́ máa ṣe gbogbo wa láǹfààní. Ó nísìnyí àwọn Afẹ́nifẹ́re wọ́n ń sọ, wọ́n ní kí ọ̀gá ọlọ́pàá kó apologize fún Sanwó-Olú. Sọ̀rọ̀ nìyẹn, sọ̀rọ̀ nìyẹn. Tọ́gá ọlọ́pàá bá apologize fún Sanwó-Olú, kí nìyẹn fẹ́ dà? Kí nìyẹn fẹ́ dà? Àní kẹ́ ẹ wá gbogbo ọ̀nà láti mú láti pé kí ọmọ Adéyẹmọ kúrò níbi tó wà. Ọ̀gá ọlọ́pàá ọgọ́ bá gbà Sanwó-Olú létí, kí nìyẹn kan wá? Wọn bá lu Sanwó-Olú kan wọ́n lẹ̀, kí nìyẹn ti kàn wá? Ṣé báwọn la bá sọ̀rọ̀ tán lọ́rọ̀ gbọ́? Gbogbo ohun tí àwọn Afẹ́nifẹ́re ń sọ pé kí ọ̀gá ọlọ́pàá kó apologize, ìròyìn àná nìyẹn o. Press release àwọn press release wọn, àwọn tí wọ́n pera wọn ní kíní, press release wọn lánàá nìyẹn o, pé kọ́gá ọlọ́pàá kó apologize torí àbùkù tán fi kan Sanwó-Olú. Bá kan lábùkù jù bẹ́ẹ̀ lọ, bá kan Sanwó-Olú lábùkù jù bẹ́ẹ̀ lọ, àwọn ni wọ́n ti fọwọ́ ara wọn, owó ara wọn báyìí náà fi ń ra àbùkù lọ́dọ̀ àwọn Arẹwà. Owó ara wọn báyìí náà fi ń ra àbùkù. Wọ́n ń ra àbùkù fúnra wọn lọ́dọ̀ àwọn Arẹwà. Apology kankan ò da nǹkan kan. Apology kankan ò mú oore wá fún tẹrútọmọ nílẹ̀ yìí. The only thing tó mú oore wá fún tẹrútọmọ nílẹ̀ yìí, ó ní kínkínni agídí náà fi di gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Agídí ni wọ́n fi di ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Ẹ dákun, ẹ jẹ́ kojú wa ó là, ẹ jẹ́ kétí wa ó ṣì. Kí ló dé? Ẹ ṣé wọ́n máa ń so ẹran mọ́ran kíkan ọkàn kan pa ni? Ẹ téèyàn kan bá ń sọ pé Nàìjíríà one nation, one nation, one nation yìí, pé òní best, òní best, òní best, ká gbà pé aláburú ẹ̀dá nírú ẹni bẹ́ẹ̀, aláìdá nírú ẹni bẹ́ẹ̀, ẹni yẹ̀yẹ́ nírú ẹni bẹ́ẹ̀, ẹni yẹ̀yẹ́ nírú ẹni bẹ́ẹ̀. Ẹni ọba ló ń prophesize lórí pé wọ́n Nàìjíríà yìí o, òun ló dáa jùlọ, wàláhì òpùrọ́ ènìyàn ni. Mo tún fi Ọlọ́run búra, òpùrọ́ èèyàn lẹ́ni tó bá prophesize pé wọ́n Nàìjíríà òun ló dáa jùlọ, òun ló máa sí wá lóore jùlọ. Wàláhì mo fi ìjọkàn sọ Ọlọ́run búra pé òpùrọ́ èèyàn ni. Àwọn tí wọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń fi ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ pé ká pín, tẹ́ ń fi ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lọ́rùn, mo fẹ́ bi í léèrè: Lord Lugard tó so ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, ṣé mùsùlùmí ni? Lord Lugard tó so ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, ṣé kìrìsìtẹ́nì ni? Lord Lugard tó so ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, ṣé babaláwo ni? Lord Lugard tó so wá papọ̀ kì í ṣe mùsùlùmí, kì í sì ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ní Lord Lugard fi so wá papọ̀. Kí ló dé tẹ́ wá ń fi ọ̀rọ̀ ẹ̀sìn kún pípín tá a fẹ́ pín?
Pípín tí Yorùbá lòun fẹ́ pé, kí ló dé tẹ̀ ń fi ọ̀rọ̀ ẹ̀sìn kún? Nígbà tí wọ́n máa so ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, wọ́n á fọ̀rọ̀ ẹ̀sìn kún. Wáyé tó wá jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ fi ń kún pípín lílọ tá a ní kẹ́yà mẹ́tẹ̀ẹ̀ta lọ. Tẹ́yà mẹ́tẹ̀ẹ̀ta bá dá dúró, sáà ní kí wọ́n má ṣe papọ̀ mọ́ ni. Ẹ jẹ́ á lo làákàyè. Tí ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta bá pín, tí Yorùbá dá dúró, tí Ìgbò dá dúró, tí Àrẹwà dá dúró, ìyẹn ṣé ìyẹn ní í ṣe pẹ̀lú ká má ṣe papọ̀ mọ́? Kò ní í ṣe pẹ̀lú ká má ṣe papọ̀ mọ́. Àwọn aburú tí ń jáde láti ara ẹnì kọ̀ọ̀kan sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan ló máa dínkù. Ó ní ò ní sí mọ́. Aburú tí Yorùbá fi ń kan Haúsá ò ní sí mọ́. Aburú tí Haúsá fi ń kan Yorùbá ò ní sí mọ́. Aburú tí Ìgbò fi ń kan Yorùbá ò ní sí mọ́. Aburú tí Ìgbò fi ń kan Àrẹwà ò ní sí mọ́. Aburú tí ń jáde láti ọ̀dọ̀ ẹ̀yà kọ̀ọ̀kan sí ọ̀dọ̀ ẹ̀yà kọ̀ọ̀kan kò ní sí mọ́. Ọjọ́ pé àwa mẹ́tẹ̀ẹ̀ta ni, ọjọ́ pé wa ni. Pípín dídúró ta ní kẹ́yà mẹ́tẹ̀ẹ̀ta ó dúró, kì í ṣe dídúró pé ká múra wa lọ́tàá, ká má bára wa ṣe mọ́ rárá. Àwa àti Benin Republic sáà dúró papọ̀ ni. Ṣé bí Benin dúró lọ́tọ̀, ilẹ̀ Yorùbá dúró lọ́tọ̀, sáà wàá bára wa ṣe? Ṣé Yorùbá ò máa lọ sí Benin? Ṣé Benin ò máa wá sílẹ̀ Yorùbá? Ghana, bẹ́ẹ̀ náà làwọn neighbor country. Ẹ dákun, ẹ̀yin Afẹ́nifẹ́re, ibi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀ o. Kò sí ní tọ́kàn pẹ̀lú Sanwó-Olú, wọn bá àfọ Sanwó-Olú létí wọn, àwọn náà ti fọwọ́ ara wọn fà á. Ibi tá à ń sọ fún wọn kò tí ì yé wọn. Ó dìgbà tán bá tó wọ́ wọn lẹ̀, tán bá tó fojú wọn gbolẹ̀, kí n tá à ń sọ ó tó yé wọn. Kò yé wọn. À ń bá wọn bẹ lọ́hùn kọ́ ló ń jẹ́ kó yé wọn. À ń bá wọn bẹ lọ́hùn kọ́ ló ń jẹ́ kó yé wọn. Position tó máa Adéyẹmọ wà, ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní Afẹ́nifẹ́re, àwọn press tó yẹ kẹ́ ẹ máa pè lójoojúmọ́, press conference tó yẹ kẹ́ ẹ máa pè lójoojúmọ́, kẹ́ ẹ máa há máa pè ọmọ Adéyẹmọ bá ní filẹ̀, ọmọ Adéyẹmọ bá ní filẹ̀, ọmọ Adéyẹmọ bá ní filẹ̀. Ẹ ti ń kó, ẹ ti pa yẹn tì. Má ṣe amòlẹ́sì, má ṣe harass, má ṣe embarrass Sanwó-Olú yẹn lè yẹn lè. Kí ló kàn yín pẹ̀lú gbogbo yẹn? Kí ló kàn yín pẹ̀lú gbogbo yẹn? Ẹ jẹ́, ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ń tọ́ bá kàn lọ́rọ̀ wa. Ẹ jẹ́ gbárùkù ilẹ̀ Yorùbá. Gbogbo àwa àfáà tá à ń fi ọ̀rọ̀ ẹ̀sìn kún ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á lọ jáwọ́, ẹ jẹ́ á lọ kú ònídìí ọ̀tẹ̀, ẹ jẹ́ á kú ònídìí, ẹ jẹ́ á roko sójú kan, ká roko sójú kan. Ká roko sójú kan, ká tọ̀ sójú kan. Kò sí ní tá a fẹ́ gbà nínú ká máa bára wa jà. Ṣùgbọ́n ẹni ó bá sọ pé òun ṣe tán, òun fẹ́ lọ, kó lọ jẹ́jẹ́ ni, kó má ya ọ̀pọ̀n mi tán fẹsẹ̀ dodo rú. Táyé kókó bá lóun ṣe tán, òun fẹ́ lọ, òun ò dá sọ̀rọ̀ self determination mọ́, kó lọ jẹ́jẹ́, kó lọ jẹ́jẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn míì náà tán bá láwọn fẹ́ lọ, wọ́n ti kọ́ lẹ́yìn o, wọ́n ti kọ́ lẹ́yìn. Gbogbo ẹni tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àdúrà ló sì ń gbà. Gbogbo ẹni tí ó bá jẹ́ lógún, gbogbo ẹni tó bá jẹ́ pé ó ti ṣe dáàyè kan, ó ti sú, tó fẹ́ lọ máa ṣe nǹkan míì yàtọ̀ sí ọ̀rọ̀ self determination, ó dà pé kò mówó wọlé mọ́, owó ọ̀wọ́lé mọ́ ń bẹ̀, owó ọ̀wọ́lé mọ́. Kó wá má fi kó má ṣe kíni, kó má against ẹ̀, kó sì má da, kó má discourage àwọn èèyàn, kó má discourage àwọn èèyàn. Àdúrà ló ń gbà, àdúrà ló ń gbà. Ẹ máa rí, èmi ń sọ ọdún 2022 tá a wà yìí, ká tó wọ 2023, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló máa ṣẹlẹ̀. Nǹkan kan ò tí ì ṣẹlẹ̀ o, nǹkan kan ò tí ì ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì tún ń bọ̀ tó máa ṣẹlẹ̀. Àṣírí ti ń tú báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ebe ẹgbọ́n tí ọba Ọba Èkó sọ? Ṣé gbogbo wa la gbọ́n tọ́ba Èkó sọ? Ọba Èkó ní subhanallah, ó lóun sì máa mẹ́sàn gbogbo àwọn tí wọ́n gba owó June 12, owó bọ́n ṣe pa Abíọ́lá. Ọba Èkó ò fi pamọ́, ó ló nínú àwọn tó gbowó ikú Abíọ́lá lòun wà, kò fi pamọ́. Ó ní gbà tábàṣà gbé owó fóun, tí bàbá táwọn Babangida gbé owó fóun, gbogbo àwọn ọba tó ń pín owó fún nílẹ̀ Yorùbá, òun máa mẹ́sàn-án wọn lẹ́yọ kọ̀ọ̀kan, òun máa mẹ́sàn-án wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe é rojú ayé lóde? Ẹ rojú olè ẹ̀ mú. Ṣe é rojú ayé lóde? Ló fi já sí pé àwọn bàbá bàbá yìí, àwọn tó pera wọn ní kábíyèsí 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 yìí, ẹni rí ń bẹ́nu wọn o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, wàláì wàláì, ọ̀tá ilẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Ẹ jẹ́ǹjẹ́ Abíọ́lá, ẹ mumi Abíọ́lá, ẹ náwó rẹ̀, ẹ sì tún gbowó okú rẹ̀, ẹ tún gbowó okú rẹ̀. Ọba Èkó ní tó bá tó àkó, ó lóun máa ka ó kọ gbogbo àwọn tó ń fún lówó nígbà tí wọ́n gbé owó fóun pé káwọn ó pín. Ẹ lọ wò ó nínú àwọn ìwé ìròyìn, èmi kà á, mo rí ní kí n ṣe pé bóyá ní last week ni ọba Èkó dìídì sọ, ó lóun ó mẹ́sàn gbogbo àwọn ọba tó ń fún lówó ńlẹ̀ Yorùbá. Ó lójú ọba tó lè mórí bọ́, pàápàá àwọn first class ọba, gbogbo first class ọba nílẹ̀ Yorùbá náà pé nínú owó yẹn. Èmi ò ní mẹ́sàn ní kálukú o, gbogbo ala máa first class ọba. I will never mention anybody, I will not mention anybody. Gbogbo wa làwọn gbogbo first class ọba nílẹ̀ Yorùbá pátá, first class ọba nílẹ̀ Yorùbá pátá, gbogbo wọn náà pinnu owó yẹn. Ẹni tó fi mú ọba of Lagos, ọba Èkó, ó lówó yẹn, ó lóun ni wọ́n gbé fún, ó lóun dẹ̀ pín fún gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ lọ́balọ́ba, kówó tó lè dé àwọn second, kó tó lè dọ́dọ̀ àwọn second class obas, àwọn first class obas, wọ́n á kọ́kọ́ ti gba percent tí wọ́n tó máa gbé pérépéré, ràlẹ̀ràlẹ̀ rẹ̀ ni wọ́n máa pín fún àwọn second class àti third class ọba. Tá a wá lọ̀tá Yorùbá, èmi máa ń sọ, ọmọ sọ tipẹ́, àwọn Fulanis wọn kì í ṣe àwọn, wọn kì í ṣọ̀tá wa. Hausas wọn kì í ṣọ̀tá wa. Igbos wọn kì í ṣọ̀tá wa. Àwọn aṣáájú, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí, àwọn gangan lọ̀tá ilẹ̀ Yorùbá. Àwọn gangan ni ọ̀tá tílẹ̀ Yorùbá ní. Àwọn gangan lọ̀tá. Mo ń sọ, mo níbi tó máa Adéyẹmọ wà níbẹ̀ yẹn, kì í ṣe Haúsá ló mú síbẹ̀, kì í ṣe Yíbò ló mú síbẹ̀, kì í ṣe Fúlàní ló mú ọmọ Adéyẹmọ síbi tó wà yẹn, Yorùbá ló mú síbẹ̀. Wàláhì, Yorùbá ló mú síbẹ̀. Tó bá jẹ́ pé Haúsá tàbí Yíbò tàbí Fúlàní ló mú ọmọ Adéyẹmọ síbi tó wà yẹn, pẹ̀lú àdúrà tẹ́nìkọ̀ọ̀kan ṣe àti ìgbìyànjú tẹ́nìkọ̀ọ̀kan wá ń gbà, wàláhì, ọmọ Adéyẹmọ ó ti kú òǹbẹ̀. A tún rí nínú àwọn lọ́ọ̀yà tó tún lọ gbàbọ̀dè, nínú àwọn lọ́ọ̀yà tó ń gbowó, tó ń sanwó fún, lọ́ọ̀yà tó jẹ́ Yorùbá tó ń gbowó iṣẹ́ rẹ̀, tó sì ń ṣiṣẹ́ fún àwọn olóyè Sunday Igboho, tí ń ṣiṣẹ́, tó lóun ṣiṣẹ́ fún Sunday Igboho, tó ń ṣagbẹjọ́rò fún wa, tó ń ṣagbẹjọ́rò fún self determination, tó jẹ́ pé gbogbo tó bá ti discuss lọ́ máa ń lọ download fún àwọn ọ̀tá. Ẹ wojú ayé lóde. Lọ́ọ̀yà nínú àwọn lọ́ọ̀yà tó ń ṣiṣẹ́ fún self determination tó gbàbọ̀dè, gbogbo àsìkò ọ̀rọ̀ tí ì tó, àsìkò ọ̀rọ̀ kò tí ì tó. Àwọn nǹkan kọ̀ọ̀kan tá à ń rí báyìí, a sì ń tọ́jú ẹ̀ pamọ́, àti ìfẹ́ sọ gudugbẹ ọ̀rọ̀ kí gudugbẹ ọ̀rọ̀ tó lè máa bọ́. Ó dìgbà tó ọmọ Adéyẹmọ bá jáde ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n àwa o, a ní fìgbà kan kúò lẹ́gbẹ̀ẹ́ ọmọ Adéyẹmọ, a sì ní fi sílẹ̀ láíláí.
Nínú àdúrà ni, ní gbangba ni, ní kọ̀rọ̀ ni, ẹ̀mí rẹ̀ ò sì ní lọ sí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ báyìí, just challenges lásán ni. Eléyìí tó sì normal, tó yẹ pé gbogbo freedom fighters ní máa ń fèsì irú challenges ń fèsì yẹn, ó normal. Anybody tó bá ti jẹ́ pé freedom fighter ni, dandan ni ó máa fèsì irú àwọn challenges yìí. Ṣùgbọ́n gbogbo owó tí gbogbo bẹ́ẹ̀ sì ń gbẹ̀mí, tẹ́ ń gbowó ẹ̀mí àwọn aṣáájú ilẹ̀ Yorùbá látẹ̀yìnwá, tẹ́ ń fi ẹ̀mí wọn lélẹ̀, tẹ́ fi ń dípò owó, tọmọ Adéyẹmọ ó yàtọ̀, kò ní rí bẹ́ẹ̀ o, pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tẹ́ ẹ ti gbowó ẹ̀mí ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ ò ní dé báyìí nílé, ẹ ti kú kó tó dé. Gbogbo ẹ̀yin tẹ́ ń sáré pa àwọn kan tẹ́ ń bẹ, property ọmọ Adéyẹmọ ń bẹ lọ́wọ́ wọn. Àwọn kan bẹ tó ní pé ọmọ Adéyẹmọ ní àwọn, ó láwọn properties tó yẹ pé àwọn ni wọ́n ń bá mójútó wọn, àfẹ́ kó dé. Àwọn kan bẹ tó àfẹ́ kó ọmọ Adéyẹmọ dé, torí pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá ọmọ Adéyẹmọ ń bẹ lọ́wọ́ wọn, ó ń bẹ lọ́dọ̀ wọn. Wọ́n sì ti wò pé tó bá ti kú síbẹ̀, àwọn ó jogún property rẹ̀. Ẹ tanra yín, ẹ tanra yín. Ẹ lè rí property ọmọ Adéyẹmọ jogún. Ẹ yà, ẹ̀mí yín ó yà lọ sí, ẹ kú kọ́mọ Adéyẹmọ tó kó mẹ́rin ni. Ẹ̀mí rí òní bọ́ síbi tó wà pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wọlá àjọ kan ṣoṣo, yóò wọlá àánú kan rẹ̀. Ẹ dákun, ẹ máa bá wa love, like, share. Ẹ máa bá wa love, like, share. Ẹ máa bá wa love, like, share. Wọ́n ti tọwọ́ bọ péjì wa yìí, wọ́n ti tọwọ́ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń rí notification, wọ́n á rí notification, wọ́n ti tọwọ́ bọ̀. Ẹ máa bá wa tẹ love, like, share. Etí wa ti kún. Àwọn kan ń bẹ tẹ́ pé dúkìá, property ọmọ Adéyẹmọ ń bẹ lọ́dọ̀ wọn, tó yẹ pé ọmọ Adéyẹmọ fún wa lóúnjẹ jẹ, máa bá mi mójútó eléyìí, ìwọ máa head eléyìí, ìwọ máa mójútó eléyìí, tí wọ́n tó ń sáré kiri, tí wọ́n ń ṣàdúrà lórí pé kọ́mọ Adéyẹmọ mọ̀dé láti ibi tó wà, káwọn dúkìá rẹ̀, àwọn property rẹ̀ kó lè bá a jẹ́ ti. Ẹ wò ìwà ẹ̀dá nìyẹn o. Ìwà ẹ̀dá nìyẹn o. Ìwà ẹ̀dá nìyẹn. Àti ẹ̀yin tẹ́ ẹ pé ẹ ti gbowó lọ́wọ́ àwọn ẹni ẹbí pé kò gbọ́dọ̀ kúrò níbẹ̀ yẹn, kò gbọ́dọ̀ dé láti débi tó wà yẹn. Ọlọ́run ọba yín yóò dò tì yín. Ọlọ́run ọba tó dá ọmọ Adéyẹmọ tó dá yín yóò dojú tì yín. Nígbà tó ọba Èkó tó ló tó gbọ́dá gbowó owó ẹ̀mí Abíọ́lá, ẹ dákun, tí wọ́n sì pera wọn ní aṣáájú nílẹ̀ Yorùbá, àti àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá tán gbowó ẹ̀mí Abíọ́lá, tí wọ́n sì pera wọn ní aṣáájú ilẹ̀ Yorùbá, tí wọ́n pera wọn ní ọba aládé, tí wọ́n pera wọn ní ẹni rere lójú wa. Sẹ́ni rere làwọn yẹn abẹnibú? Sẹ́ni rere làwọn yẹn abẹnibú? Tó wá jẹ́ pé gbogbo àwọn tó bá ti jẹ́ olú ọmọ fún yín nílẹ̀ Yorùbá, àwọn yẹn lẹ́yìn máa gbowó ẹ̀mí wọn, àwọn yẹn lẹ́yìn máa gbowó, lẹ́ máa gbowó kú wọn. Ẹ wá náwó, ẹ náwó ẹ̀mí ẹlẹ́mìí, ẹ náwó ẹ̀mí ẹlẹ́mìí. Sígbà tẹ́ bọ̀ sórí ọba yẹn, ṣé ń tẹ́ ẹ sọ nìyẹn? Ntọ́gbẹ̀mí èèyàn nílé Ifẹ̀ náà, tó bá jẹ́ pàṣírí rẹ̀, àṣírí òtún ni tírú rẹ̀ bá dọ́mọ, tó bá lọ di ọba lórí nírú ibẹ̀ yẹn, ẹ wá dúró ẹ̀mí tí ọba máa lọ lọ́sọ̀ọ̀sẹ̀ nílé Ifẹ̀. Ẹ wá dúró ẹ̀mí tí ọba máa lọ. Ẹ wá wò ó, gbogbo ohun ò ṣera wọn o, gbogbo ohun ò ṣe díẹ̀ lọ́yàtọ̀ nú wọn díẹ̀, torí mo súnmọ́ àwọn ọba kan tí wọ́n jẹ́ ẹni re, tí wọ́n sì ń ṣe fún lu wọn, tí wọ́n jẹ́ ẹni re. Kì í ṣe gbogbo wọn o, wàláhì gbogbo àwọn ọba kan bẹ tán yàtọ̀. Àwọn àgbààgbà wa kan yàtọ̀ tí wọ́n jẹ́ àwọn lọ́balọ́ba kan bẹ tí wọ́n yàtọ̀, tí mo súnmọ́ ìkànnú àwọn ọba wa ní bàbá wa Alákiri Akirele. Ẹni re ni bàbá yẹn, ẹni re ni wọ́n. Ó ní iye arúgbó tí wọ́n ń fún lówó oṣù lápò ara wọn, ó ní iye àwọn tí wọ́n ń ṣe empowerment fún lápò ara wọn. Alákiri ọ̀fà Akirele, ọ̀fìkirele, Akiri ọ̀fìkirele. Bàbá dáadáa ni bàbá náà, lecturer ni wọ́n, tí wọ́n dẹ̀ kọ́ mi nígbà tí mo wà ní school kó tó di pé wọ́n di ọba. Ẹni rere ni wọ́n lánàá. Nígbà tá tó dé orí ipò náà tán, wọ́n á tó fi ìwà rẹ̀ lẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin ọba yòókù rí? Ṣé bẹ́ẹ̀ ẹni ọba mọ Ìkirè ilé dáadáa, ẹ lọ ṣèwádìí nípa bàbá tí ń bẹ níbẹ̀.
Alhaji Wabla Azeez, bàbá wa kábíyèsí Alákìrè of Ìkírèlé, bàbá tó fẹ́ràn àwọn aráàlú rẹ̀. Ẹnu ìgbà tí bàbá yẹn débẹ̀, ó ti ní àwọn nǹkan mèremère tó ti gbé wọnú ìlú yìí. Àìmọye òòṣà ní bàbá yẹn ti gbẹ́sẹ̀ lé pé ara àwọn ọ̀fẹ́rú eléyìí nínú ìlú, eléyìí tí wọ́n máa fa ìtàjẹ̀ sílẹ̀, tí wọ́n máa dá wàhálà lẹ̀. Ọba tá a bá ń kó gbogbo ọba pọ̀, a gbọ́dọ̀ máa yọrú àwọn ọba kọ̀ọ̀kan. Aláwùjalẹ̀, bàbá wa Àwùjalẹ̀ náà, bàbá yẹn náà kì í ṣalájẹbánu. Rísì tí Àwùjalẹ̀ òfin dá sóṣèlú mọ́, ó ní tó ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú, ó ní tó ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú, tó ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú, ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dání. Látìgbà náà ní gbogbo Àwùjalẹ̀ ti fi gégùn pé ọba Àwùjalẹ̀ kankan ò gbọ́dọ̀ tún dá náà àti sóṣèlú mọ́, wọn àti dá sí ìṣèlú mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn èèyàn wọn ní tó yẹ kó di ọba lógún lọ́rọ̀ ìgbáyégbádùn àwọn aráàlú, àwọn èèyàn wọn. Ọba wa dẹ̀ ti ń gba contract, wọn bá wa dẹ̀ ti ń gba contract. Ọba tí ń gba contract yóò wùwà kíwa ẹ ní ọmọ lọ́mọ awí koko yẹn náà ló ń dìfẹ́ǹdì Adédoyin. Mo rò pọ́njọ́ ọmọ ni gbogbo ṣe gbogbo ìpànìyàn tí ń ṣẹlẹ̀ nílé Ifẹ̀ pẹ̀lú Adédoyin, mo rò pé Agogo náà mọ̀ sí tó ń dìfẹ́ǹdì irọ́, tó ń dìfẹ́ǹdì irọ́. Ó nìyẹn ló ti sẹ́yìn làṣírí ti tú yẹn, òun làṣírí ti tú yẹn, òun làṣírí ti tú yẹn. Ṣebí ń dìfẹ́ǹdì irọ́ ni bí ẹ pé wọ́n jọ mọ, bí ẹni pé ọmọ àṣùwà ọmọ dá kéèyàn máa ṣèwádìí nǹkan kó tó máa dìfẹ́ǹdì nǹkan o. Ẹ so owó ẹ̀mí ọmọ Adéyẹmọ kò ṣeé gbà fún yín o. Ẹni ọba ti gbà kọ́ lọ dá padà o. Tẹ́ ẹ bá gbarú ẹ̀, ẹ̀mí yín lẹ́ẹ̀fì dí o, ẹ fẹ̀mí yín dín ní o. Ẹni ọba gba owó, tó bá gba owó tó lóun gbowó ẹ̀mí Adéyẹmọ ọmọ Adéyẹmọ, ó ní ó fi ẹ̀mí rẹ̀ dí o. Bìkúdírátìlá ìtàhálà. Ẹni ọba gbowó látara kan lè fi aburú kan ọmọ Adéyẹmọ tó ṣe bóun ti gbowó kan tó pàtàkì, ẹ̀mí rẹ̀ ó ní ọmọ Adéyẹmọ ò ní bá pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni ẹ máa nǹkan kan ò tí ì ṣẹlẹ̀, àṣírí ò tí ì tú, ọba mélòó ló tí ì kú? Èèyàn kan pè mí lánàá, wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọba tí ó kú lọ́dún yìí. Wọ́n wá ń ní kí ká pè wọ́n, kí ká sì ti sọ fún wọn kí wọ́n dín kàrà, kí wọ́n ṣe àwọn nǹkan. Mo ní síwọ̀ ẹ̀yìn ọ̀fẹ́ kan kú ni? Ẹni ọba ti sábúrú ẹjí ó kú, wàláì zọ́mì láì. Ẹni yẹn pè mí lánàá, ó láàánú wọn ń sohun àwọn ìgbésẹ̀ tí wọ́n bá lè gbé. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ìgbésẹ̀ tán máa gbé pé ká pè wọ́n, ká pè àwọn bàbá yẹn, àwọn ọba yẹn, àwọn tá a bá mọ̀ náà wọn, àwọn tá a bá súnmọ́, ká pè wọ́n ká lọ sa àwọn sàárà yẹn. Èwo làbùrọ̀ sọ fún wa ká lọ ṣe sàárà? Ẹ̀yin táwọn náà ń gbá aburú tá ń ṣe ní kọ̀rọ̀ ọkọ̀ sẹ́yìn ọ̀fẹ́ kan kú ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kú ní ìsìn. Ìgbà wo ni má kú òní kú? Ìgbà wo ni má kú òní kú? Gbogbo ẹni ọba ti ń saburú, ọdún ẹ̀sẹ̀ lọ́dún tá a wà yìí, ẹ máa rí Ọlọ́run má kàn fa aburú kàn wá, Ọlọ́run má fi aburú kàn wá. Àwọn tí ó kú ọ̀pọ̀ lọ́dún tá a wà yìí, ikú ọ̀pọ̀, ẹ̀jẹ̀ ọ̀pọ̀, ẹ̀jẹ̀ ọ̀pọ̀ lọ́dún tá a wà yìí. Ọlọ́run má fa aburú kàn wá tọmọtọmọ, tayataya, tìyẹn tìran tìran tìran, torí pé disaster tí ó ṣẹlẹ̀ lọ́dún tá a wà yìí yó kọjá tọdún tó lọ. Táwọn ọmọ ẹbẹ lọ́ni kọ́ lọ́ máa ràn sí aburú tiwa, kọ́ má jẹ́ ọkàn wá tìrantìran, kọ́ má jẹ́ ká bọ́dún yìí lọ. Ọdún ẹ̀san lọ́dún tá a wà ń bẹ̀ yìí, ẹ̀san ó ké, ẹ̀san máa ké, ẹ̀san máa ké, wàláhì ẹ̀san máa ké. Mélòó èèyàn ló, mélòó èèyàn tó ti kú, èèyàn mélòó ló ti kú, èèyàn kákó yẹ tọ́sẹ̀sẹ̀ ń bọ̀. Fìrífìrí lẹ̀ ń rí lọ́wọ́, fìrífìrí lẹ̀ ń rí lọ́wọ́ pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan tá à ń rí tí tá ń fàyè lẹ̀ tí wọ́n àfikún yẹn ní kankan o, torí pé ní kọ̀ọ̀kan wa náà ní ó kù. Ṣùgbọ́n ẹni ọba ti ẹni kó bá ti dìsáàfù, kó tètè kó ńlẹ̀, kó ńlẹ̀ kíá, kó má bàa da yérú, kó má bàa báyé jẹ́ ju kọjá tó kọjá ibi táyé bàjẹ́ dé.
Wọ́n bá báyé jẹ́ kọjá ibi táyé bàjẹ́ dé. Ẹ máa ń tán sọ gbogbo nǹkan dà ní ẹ máa bí ẹ máa ń tán bayé ibi tán bayé yẹn, ẹ máa yí adúrú ẹ̀mí tán aná. Ọba Èkó ọláwọn gbowó ẹ̀mí Abíọ́lá ọ̀dẹ̀ sọ fatikálẹ̀ kó tó sọ̀rọ̀ yẹn, ẹ̀ máa ń ṣẹlẹ̀ ní nǹkan kan ló ṣẹlẹ̀ ló máa mẹ́sàn. Èmi ń retí kọ́ ọba Èkó tètè mẹ́sàn àwọn tẹ́jọ pín owó yẹn o, ká lè tètè mójú àwọn àṣebi. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo àwọn first class obas in Yorùbá land, wọn lè mórí bọ́. Gbogbo àwọn first class obas tọ́ba Èkó ló ń pín, àwọn tí ó sì kọ́kọ́ pín owó fún làwọn first class ọba. Àwọn first class ọba wọn lè mórí bọ́ ńbẹ̀. Tẹ́ ẹ bá ti gbowó ẹ̀mí ọmọ Adéyẹmọ, ẹ ti dá padà, ẹ ti dá padà wípé ọ̀hún ni, wàláhì ọ̀hún ni. Gbogbo òsìkà balẹ̀ kú, ẹni bá dalẹ̀ yọ balẹ̀ lọ. So Ọlọ́run ọba kì í gbogbo ẹ̀ṣẹ̀ lọ́lọ́run máa forí ẹ̀jẹ̀ yẹn. Inna Allaha la yaghfiru an yushrika bihi wa yaghfiru ma duna zalika liman yasha'u. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́lọ́run yìí forí rẹ̀ jiyàn. Gbogbo ẹ̀ṣẹ̀, àmín, gbogbo ẹ̀ṣẹ̀ lọ́lọ́run máa forí rẹ̀ jiyàn. Torí ìdí eléyìí, ẹni ọba mọ dáadáa ṣe kó múra sí, ẹni ọba sì mọ kejì náà ṣe kó ní ó múra sí. Méjèèjì lọ́lẹ́sàn, méjèèjì òun lọ́sàn. Gbogbo àwa tá a jẹ́ aládùá tá à ń ṣàdúrà fọmọ Adéyẹmọ, ẹ dákun, ẹ má jẹ́ àdákẹ́ àdúrà, ẹ má jẹ́ àdákẹ́ àdúrà, ẹ jẹ́ á múra sí àdúrà lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. Kò lè pẹ́ ẹ o, ibi tá à ń lọ kò jìn, ibi à ń yà lọ́pọ̀ o. Ibi tá à ń lọ ò jìnnà, wàláhì ibi tá à ń yà lọ́pọ̀. Àdúrà tá à ń ṣe lórí ọmọ Adéyẹmọ, ẹ má jẹ́ àsọ pé àdúrà gbà o, àdúrà sì ń gbà. Àwọn ibi tá àdúrà yẹn ń gbà sí ọ̀pọ̀ o. Ẹ má jẹ́ àwọn pé tó bá yẹ pé àdúrà ń gbà yẹn kó ti kó omi tó wà. Wàláhì àdúrà ń gbà, àdúrà ń gbà o. Àwa sì ń rí tracy sí pé àdúrà ń gbà lórí ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n àwọn ibi tàdúrà yẹn ń gbà sí ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀. Ẹ má jẹ́ àdákẹ́ àdúrà. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa mú ọmọ Adéyẹmọ á mú jáde wá fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run sì ní fi ẹnì kọ̀ọ̀kan wálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ aburú, ẹ múra sí o. Gbogbo àwọn tó ń pààyàn sóòtẹ́ẹ̀lì, ẹ múra sí. Àṣírí ní tún, àṣírí ní tún, àṣírí àwọn míín náà tuntun. Káwí kókó sì lọ jáwọ́ nínú wóróworó tí ń sọ, nínú kótókó tí ń sọ, tí ọba ní interest nínú self determination máa kọ́ páàkì ara rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, kó má tún sọ nǹkan kan lórí ẹ̀ mọ́, kó dá àkọ́kọ́ sọ̀rọ̀ rẹ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.